Amen. A dúpẹ́ ní ọwọ́ Ọlọ́run fún àánú tí a tún rí gbà láti wà níbí ní àṣálẹ́ yìí, láti pàdé ní orí òkè àánú yìí. Mo sì gba Ọlọ́run gbọ́ pé ní orúkọ Jésù Kristi, a ó rí tiwa ṣe. Mo gbọ́ Ọlọ́run pé ní orúkọ Jésù Kristi, ní ọ̀nà àrà àti ìyanu, Olúwa yóò tún bẹ̀ wá wò. Dúpẹ́ pé Olúwa wà nínú tẹ́ḿpìlì rẹ̀, ìmísí agbára rẹ̀ kì í sì fi àwọn àyànfẹ́ rẹ̀ sílẹ̀. Nínú ìmísí agbára rẹ̀ ní àṣálẹ́ yìí, a ó rí tiwa ṣe ní rere. Bí a ṣe ń péjọpọ̀ tí a jọ ń gba àdúrà yìí, Ọlọ́run yanu yóò gba èrè ọjọ́ pẹ́, yóò gbà lé wa lọ́wọ́, ọkàn wa yóò sì balẹ̀. Òní ní ọjọ́ Wednesday keje nínú oṣù yìí. Lórúkọ ti Jésù Kristi, nígbà dé ìkúrìtà lọ́dún tí ń bọ̀, a ò ní dẹni àwátì, a ó lè rí ìyanu Ọlọ́run. A kà fún anú ọ̀rọ̀ Ọlọ́run bí a sì kà láàrínú ìwé Àìsáyà 43 ẹsẹ̀ ìkeje láti fi àtẹ̀gùn wọnú àdúrà wa ní àṣálẹ́ yìí. Ó wípé, "Gbogbo àwọn tí à ń fi orúkọ mi pè, àwọn ni mo dá fún ògo mi. Gbogbo àwọn tí à ń fi orúkọ mi pè, àwọn ni mo dá fún ògo mi. Àwọn tí mo ti fi ọwọ́ mi ṣẹ̀dá wọn, àwọn tí mo ti fi ọwọ́ mi ṣẹ̀dá wọn, àwọn tí à ń fi orúkọ mi pè." Mo gba Ọlọ́run gbọ́ pé ní orúkọ Jésù Kristi ọmọládé àlàáfíà, ọ̀rọ̀ rẹ̀ yóò ṣiṣẹ́ agbára nínú ayé wa. Ó ní, "Even everyone who is called by my name, whom I have created for my glory, whom I have formed, whom I have made." That is Isaiah 43 verse 7. We talk about glory. A sọ̀rọ̀ nípa ògo, ògo, ògo. Kí ni à ń pè ní ògo? Ògo ni àpọ́nlé. Ògo ni kí èèyàn wà níbi tí ó ga. Ògo Ọlọ́run gan fúnra rẹ̀, tá a bá ń sọ nípa ògo gan, Ọlọ́run gan fúnra rẹ̀ ní ògo. God himself is glory. Òun lògo. Nígbà tó sì dá ènìyàn tán, bí ó sọ fún wa pé ó sì mí sí ènìyàn. Kí ni Olúwa mí sí ènìyàn? Kí ni ó mí sí ènìyàn? Ní tí Olúwa mí rẹ̀ sí ènìyàn, òun ni ògo rẹ̀, òun ni agbára rẹ̀, òun ni ọlá rẹ̀, òun ni iyì rẹ̀, òun ni ìmísí ayọ̀ rẹ̀. Tó náà, ìgbà tó mìmí ìyè ni ó mìmí ògo sínú ènìyàn. Ìdí sì ni ẹ tó pé a mọ̀ ní ènìyàn, ṣùgbọ́n nígbà tí Olúwa mí ògo yẹn sínú ènìyàn, a mọ̀ di iyì, a mọ̀ di ẹ̀yẹ, ó sì di alààyè tó ń mí. Bí ó sọ pé àwa dá ènìyàn ní àwòrán, kí ló mú ènìyàn di àwòrán Ọlọ́run? Òun ni ògo Ọlọ́run tí Ọlọ́run gbìn sínú ènìyàn. Àmọ́ àṣìṣe wọ inú ìrìn àjò ìṣẹ̀dá ènìyàn nígbà tí Èṣù bẹ inú ọgbà ìdẹ̀ra Ídẹ́nì wò láti dán ènìyàn wò, tí ènìyàn sì fi àìgbọràn tó ṣubú sọ́wọ́ Sàtánì. Ọjọ́ yẹn ni ènìyàn sọ ògo rẹ̀ nù, tó sì sọnù sí ọwọ́ Sàtánì. Àti ìgbà náà ni Ọlọ́run ti bẹ̀rẹ̀ sí wá ọ̀nà àbáyọ láti gba ènìyàn padà, láti pe ènìyàn padà, láti dá ènìyàn padà sínú ògo rẹ̀ tí ó dá. Now, tí èèyàn ó bá wá ní ọ̀nà àbáyọ tí ó sì gba ògo rẹ̀ padà, ó ní láti mọ tí Kristi ṣe ní ọ̀tun. Ẹ̀rí, nítorí pé nígbà tí ènìyàn ti ṣubú, ó ti ṣubú ti ògo ti ògo, ó ti ṣubú ti ògo ti ògo. Ìdí nìyẹn tó yẹ pé nígbà tí Jésù sọ̀rọ̀ nínú ìwé Jòhánù orí 10 ẹsẹ̀ 10, ó ní, "Mo dé kí ẹ lè ní ìyè, àní kí ẹ lè ní ìyè ní ẹ̀kúnrẹ́rẹ́." Ṣùgbọ́n kó tó dé ìkóríta yẹn ní ẹsẹ̀ 10, ó ní olè kì í wá bí kò ṣe láti kíni? Láti já olè. Ń sọ nípa ògo tí a ti já gbà ní ọwọ́ ènìyàn nínú ọgbà ìdẹ̀ra, tó mú kí ayé kí ó wà nínú wàhálà, tó mú kí ènìyàn kí ó wà nínú ìpọ́njú, wípé olè ní Sàtánì tó òun wá dé láti kíni? Láti já wa gbà kúrò nínú agbára Sàtánì yẹn, kóun sì dá ògo yẹn padà. Ó ní olóyìnbó ní, "The thief comes only in order to steal and kill." Ètè rẹ̀ nu. Ẹni tí ayé bá sì ti gba ògo ní ọwọ́ rẹ̀, wọ́n ti pa ní àpáyé, wọn kàn tí ì gbé sin ni, nítorí pé kò lè jẹ́ ohun tí Ọlọ́run ní kó jẹ́, kò lè jẹ́ ohun tí Ọlọ́run kó jẹ́, kò lè ṣe ohun tí Ọlọ́run torí ẹ̀ ṣe ìṣẹ̀dá rẹ̀. Ìní Jésù fi kì wá láyà. Mo sì gbàgbọ́ pé àti àǹgbọ́n mi ní àṣálẹ̀, Gẹ́gẹ́ bí ọmọ Ọlọ́run tí a sì gbọ́ Ọlọ́run gbọ́, a ó mọ̀ pé nípa gbígba Kristi sínú ayé wa, a ti gba agbára ìṣẹ́gun láti bọ́ lọ́wọ́ olè tó ń jà wá ní ògo. Nítorí pé ó sọ pé ó ní mo dé láti fún wọn ní ẹ̀kúnrẹ́rẹ́ ayọ̀, èyí tó kún àkúnwọ́ sílẹ̀. I have come so that they may have their life fully enjoyed, have it in abundance. And when you talk abundance, you're talking about in full, being overflow, being overflow. So a nílò láti gbẹ́kẹ̀lé Ọlọ́run. Arákùnrin, o nílò láti gbẹ́kẹ̀lé Ọlọ́run. Arákùnrin, ògo yẹn tí ọ̀run ti dá, wàá rí lò. Ògo yẹn tí ọ̀run ti dá, mọ́mì, ẹ ó rí lò. Ògo tí ọ̀run ti tó ẹ̀ dá yín yẹn, ẹ àbúrò, ẹ ó rí lò. Arákùnrin, ògo tí ọ̀run tó ẹ̀ dá yín yẹn, ẹ ó rí lò. Mo gbà á ládùn àwọn ọmọ, ògo tí a torí ẹ̀ tá a dá ọ fún, wàá rí lò. Ẹgbọ́n mi, òun ló mú kí wòlíì Àìsáyà, nígbà tó ń bá àwọn ọmọ ìjọba, tó ń bá àwọn Ísírẹ́lì sọ̀rọ̀, ló rán wọn létí ohun tí ọ̀run ti ṣetán láti ṣe léyìí tí Jésù wá ṣe ní ìkẹyìnkẹyìn pé ẹ gbọ́, gbogbo ẹ̀yin tá à ń fi orúkọ mi pè, gbogbo ẹni tá à ń pe orúkọ mi mọ́ lára, gbogbo ẹni tá à ń pè ní ọmọ mi, tí à ń pè ní ọmọ Ọlọ́run, pé àwọn ẹ̀yin ni mo dá fún ògo mi. Ọlọ́run dá yín fún ìyà, Ọlọ́run dá mi fún ìṣẹ́, Ọlọ́run dá yín náà fún òṣì. Ó dá wa fún ògo rẹ̀. Ó ní àwọn tí mo ti fi ọwọ́ mi ṣe kíni, tí mo ṣẹ̀dá wọn, tí mo ṣẹ̀dá wọn, tí mo ṣẹ̀dá wọn. Tí mo fẹ́ ká gbàgbọ́ ní àṣálẹ́ nínú kókó àdúrà sí agbára lẹ̀, á gbàdúrà: Olúwa, ògo mi tó torí ẹ̀dá mi, tí Sátánì bóyá ń pa ẹ̀ṣẹ̀ ìta dá tá a mọ̀mọ́ dání o, either by commission or by omission that we have sinned against God, I'm telling you tonight there will be breakthrough. Ọ̀nà àbáyọ wà. Ògo wa, ọ̀run yóò dá padà, yóò jagbà kúrò lọ́wọ́ àwọn alágbára, yóò gbélé wa lọ́wọ́. Ẹgbọ́n, a ó akọrin yìí nísìn. Ó ní, èmi ológo rèé, Olúwa gbògo mi fún mi. Èmi ológo rèé, Olúwa gbògo mi fún mi. Àwọn kan wọ́n ti ṣèrú, wọ́n gba ògo rẹ tó tọ́ sí ọ, wọ́n gbé fún ọmọ wọn. Àwọn kan ti ṣèrú, wọ́n gbègbó ọkọ rẹ, wọ́n gbé fún ọkọ wọn. Àwọn kan ṣèrú, wọ́n gbègbó tó tọ́ sí ọ sí ayé rẹ, wọ́n mọ̀ tó fi sàárà. Ṣùgbọ́n lónìí ó pariwo, ó gbàdúrà: èmi ológo rèé o, mo gbé orí mi dé àtàyè ṣe, ó yá, fògo mi fún mi. Ó yá, bẹ̀rẹ̀ sí gbàdúrà yẹn bẹ́ẹ̀. Èmi ológo rèé, èmi ológo rèé. You have made me, you have formed me, you create me with your glory. So here am I this evening, here am I tonight. Lord, I plead for your mercy. Have mercy on me, have mercy on me. Where I have been so careless, where I have been so careless, where Satan have snatched away that glory, the one belongs to me. Father, I pray tonight, Lord, I receive it back. I receive it back. Ó yá, mo gba ògo náà padà. Ó yá, gba àdúrà yẹn. Èmi ológo rèé, Olúwa gbògo mi fún mi. Ó yá, máa wí bẹ́ẹ̀, wí bẹ́ẹ̀ lẹ́ẹ̀méje lérí ara wọn. Èmi ológo rèé, ó yá, gba ògo mi fún mi. Èmi ológo rèé, ó yá, gba ògo mi fún mi. Èmi ológo rèé, ó yá, gba ògo mi fún mi. Èmi ológo rèé, ó yá, gba ògo mi fún mi. Èmi ológo rèé, ó yá, gba ògo mi fún mi. Ibo ni ayé ti ń ní ọ lára? Gba ògo mi fún mi. Èmi ológo rèé, gba ògo mi fún mi. Jésù Olúwa wa. Àánú fẹ́ ká pariwo ká sì gbàdúrà. Sẹ́ni ògo ní múyàn ní orí ọ̀fẹ́ tí wọ́n fi ṣe rere. Gbogbo agbára táyé ni mo fi ní ṣe rere, Olúwa bá agbára náà jẹ́ lálẹ́ yìí. Ó yá, gbàdúrà. Ọlọ́run ẹ̀mí mímọ́, gbogbo agbára táyé ni mo fi ní ṣe rere, lórúkọ Jésù, Olúwa bà á jẹ́. Ó yá, gbàdúrà yẹn. Èmi náà sì darapọ̀ láti sọ mọ́ pé ó ṣe rere, ó ṣe rere, ó fowórogo rẹ fi ṣe rere, ó rogo rẹ lò. Torí náà gbàdúrà, gbogbo agbára, gbogbo agbára tó ní wò ní ṣe rere, tó ní wò ní làlùyọ, Olúwa, ó yá tẹ̀ẹ́rì, ó yá tẹ̀ẹ́rì. Torí èmi ló dá, orúkọ rẹ ni a fi ń pè mí, orúkọ rẹ la fi ń pè ọmọ mi, orúkọ rẹ La fi ń pe aya mi, orúkọ rẹ la fi ń pe iṣẹ́ tó gbélé mi lọ́wọ́. Torí náà, ògo òṣèré mi, Olúwa yóò bú jáde lọ́tún, kó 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 bú jáde lọ́tún. Ó yá, gbàdúrà yẹn. Ẹ yá, gbàdúrà yẹn. Ó yá, ó yá, ó yá. Jésù Olúwa wa. Ṣe rí, tí èèyàn bá rí ògo lò, ọ̀nà rẹ̀ ó là, yóò ní ọ̀nà àbáyọ. Gbogbo agbára tó ní wò ní ọ̀nà àbáyọ, Olúwa gbé rì mọ́lẹ̀ kó sọ́dọ̀kú. Ó yá, gbàdúrà yẹn. Ọlọ́run ẹ̀mí mímọ́, gbogbo agbára tó ní wò ní lọ́nà àbáyọ, lórúkọ Jésù, kó dòkú. Gbogbo agbára tó lẹ̀ ní lọ́nà àbáyọ, daddy bó ṣe ń gbọ́ mi yẹn, mummy bó ṣe ń gbọ́ mi yẹn, àbúrò bó ṣe ń gbọ́ mi yẹn, ọmọ bó ṣe ń gbọ́ mi yẹn, lórúkọ Jésù, gbọ́ o, ọ̀nà rẹ̀ ó là, ọ̀nà rẹ̀ ó là, ọ̀nà rẹ̀ kó là, ọ̀nà rẹ̀ kó là. Ògo àbáyọ kó tì ọ́ lọ́wọ́, ògo àbáyọ kó wọlé rẹ lọ. Óyá, ọ̀nà rẹ̀ kó là, kó làlùyọ, kó làlùyọ, kó làlùyọ. Ọlọ́run àṣẹ ọ̀rọ̀, Ọlọ́run àṣẹ ọ̀rọ̀. Óyá, ìránṣẹ́ tó ń gbọ́ mi yìí, kó làlùyọ, kó làlùyọ, kó làlùyọ, kó làlùyọ. Jésù Olúwa wa. Nígbà tí ògo bá dé tí èèyàn rí lò, ẹ gbọ́, ìbùkún wà pọ̀ rẹpẹtẹ. Ẹ gbọ́ mi, aṣọ òṣì táyé fi tó dáwọ̀ mí, Ọlọ́run ògo, ọ̀yá bọ̀ dànù. Ọ̀yá, gbàládùá lórúkọ Jésù. Aṣọ òṣì, aṣọ òfò táyé fi tọ́lá ó fi wọ̀ ọ́, ọ̀yá, ẹ̀mí mọ́ bọ̀ dànù, ogun ọ̀run bọ̀ dànù. Ó ní mo dá ọ, ó ní gbogbo àwọn tí à ń forúkọ mi pè é, torí pé ó jẹ́ ọmọ Jésù, ó yẹ sọ́mọ òkùnkùn. Lónìí, aṣọ òkùnkùn tó fi bù ọ́, ọ̀run ká kúrò, ọ̀run ká kúrò, ọ̀run ká kúrò, ọ̀run ká kúrò. Jésù Olúwa wa. Àní mo gbàdúrà fún ọsẹ. Gbọ́ mi, tí èèyàn bá bẹ̀rẹ̀ sí rí ògo rẹ̀ lò, ilẹ̀kùn ó sì máa ṣí fún níbi gíga. Gbọ́ mi, láti òní lọ, kọ́kọ́rọ́ tó fi ti ọ̀nà mọ́, ó yá, gbà á kó o ṣílẹ̀kùn náà. Ó yá, wọnú ògo náà. Ó yá, gbàdúrà. Ọlọ́run ẹ̀mí mímọ́, kọ́kọ́rọ́ sínú ilé ológo mi, síbi ilẹ̀ ṣeré mi, sínú ọ́fíìsì gbéga mi nínú oṣù May yìí, Ọlọ́run ẹ̀mí mímọ́, ó yá, gbàlẹ́ mi lọ́wọ́, gbàlẹ́ mi lọ́wọ́. Ó yá, ọ̀run gbàlẹ́ ọ lọ. Ó yá, gbàdúrà, ó yá, gbàdúrà kó rí bẹ́ẹ̀. Ọ̀run gbàlẹ́ ọ lọ́wọ́. Gbogbo aládùúà, ó rí bẹ́ẹ̀, ó ṣe bẹ́ẹ̀, ó rí bẹ́ẹ̀, ó ṣe bẹ́ẹ̀. Jésù Olúwa wa, Jésù Olúwa wa. Gbọ́ mi, nígbà tó ló ń sọ fún àwọn ọmọ Israel nínú ìwé Isaiah 43 tá a ti mú ẹsẹ̀ keje yẹn, ó ní ṣùgbọ́n nísìnyí, lórí kẹta ẹsẹ̀ kìíní, ṣùgbọ́n ní ìsinsìnyí Jákọ́bù, gbọ́ nǹkan tí Olúwa ẹlẹ́dàá rẹ̀ wí. Èmi náà sọ fún ẹnìkan pé kó gbọ́n tí Ọlọ́run sọ. Ó ní Ísírẹ́lì, gbọ́ ohun tí ẹni tó dá ọ sọ. Kí ló sì wí? Ó ní má bẹ̀rù, nítorí mo ti rà ọ́ padà. Ó ní má bẹ̀rù, àìsàn káìsàn tí ń lọ́kàn ò ní kàn wá. Ó ní má bẹ̀rù, ògo tí mo dá ọ fún èsè fún àìsàn láti bàjẹ́, kìí ṣe fún ọ̀tá láti bàjẹ́, ó rògò náà lò. Ó ní má bẹ̀rù, nítorí mo ti rà á padà. Because Jesus has paid the price for us, died for us on the Mount of Calvary, we are saved. We are saved. We are saved. Ó ní mo ti pè ọ́ ní orúkọ, èmi ni mo ní ọ. Ọ̀dà náà, lórúkọ Jésù, bó ṣe ń gbọ́ mi nì, gbogbo nǹkan táyé ti fún ọ tó ti mú ògo rẹ wọnú òkùnkùn, ó yá, lórúkọ tí Jésù, gba ìtúsílẹ̀. Lórúkọ Jésù, gba ìtúsílẹ̀. Lórúkọ Jésù, gba ìtúsílẹ̀. Ẹ gbọ́, ó ní nígbà tí o bá ń la ibú omi kọjá, ó lóun ó wà pẹ̀lú rẹ. Ibú omi wo láyé gbé ọ sí? Mo wí ní orúkọ Bàbá àti Ọmọ Ẹ̀mí Mímọ́ ní àṣálẹ̀ pé ó yá, jáde nínú omi ìdààmú yẹn, nínú odò táyé rí ọmọ tí wọ́n lóò ní jáde láti rí ògolo lálẹ́ yìí, lórúkọ Bàbá àti Ọmọ Ẹ̀mí, ó yá, jáde nínú omi yẹn. Nítorí pé ọ̀rọ̀ Ọlọ́run wí bẹ́ẹ̀, ó nígbà tí o bá ń la ibú omi kọjá lọ, ó lóun wà pẹ̀lú rẹ, omi ayé ò ní gbé ọ lọ. Daddy, mummy, mo sọ forúkọ Bàbá àti Ọmọ Ẹ̀mí Mímọ́, Ọlọ́run tó fi àánú gbé iṣẹ́ rẹ̀ lé lọ́pẹ́ kí n ṣe lónìí, tèmi tirẹ̀, gbọ́, omi ayé ò ní borí wa. Ó ní nígbà.
Tí o bá ń la odò ńlá kọjá, kì yóò bù ọ́ mọ́lẹ̀. Àṣẹ ọ̀run ni. Gbogbo agbára tó lò ní rógo lò gbọ́, wọ́n di ìtẹ̀mọ́lẹ̀ iwájú rẹ. Mo wí ní àṣálẹ́ yìí pẹ̀lú agbára Ọlọ́run. Ó nígbà tí o bá ń la iná kọjá, ó ní iná ò ní jó ọ. Gbogbo ẹbí wọ́n ń dá iná torí rẹ pé kọ́ ọmọ mi rógo lò, daddy, mummy, ọmọ, arákùnrin, arábìnrin, gbọ́ mi, àwọn náà ní náà ó jó. Ó yẹ ti gbàgbé àwọn tó da iná fún Sédákì, Méṣákì àti Àbẹ́dínígò, àwọn náà ní náà padà wá jó. Wọn ò fẹ́ kí ó rí ògo lónìí. Gbọ́ mi, àwọn tó gbèjù sí iná, àwọn náà ní iná jó. Gbogbo ọwọ́ tó gbé ọ dání tó ní òní rógolo, ó yá, wo dẹni asán. Iná tí wọ́n dálẹ̀, àwọn fúnra wọn kí náà jó wọn. Ẹ gbọ́ ni, ó ní àwọn ní nígbà náà wọ́n kọjú náà, ó ní kò ní jó ahọ́n náà, kò ní jó ọrùn. Ó nítorí èmi ni Olúwa Ọlọ́run rẹ, ẹni mímọ́ Ísírẹ́lì, olùràpadà rẹ. Oh my God, ó yá, gba òmìnira náà. Ó rí bẹ́ẹ̀, ó rí bẹ́ẹ̀. Nígbà tí Ọlọ́run dá ṣe ìmúpadà pọ̀ sípò àwọn ọmọ rẹ̀, ó sọ fún Jerusalem, ó ní mi ó dá yí padà. Mo sọ pé ìwọ náà yóò rògbòlò, ó ní ṣiṣẹ́ lásán. Gbogbo agbára tó ní o ṣiṣẹ́ lásán, àwọn ni ó mú òfo. Mo ní àwọn ni ó mú òfo. Mo ní àwọn ni ó mú òfo. Ọ̀gbọ́n mi, ní Isaiah 49, 49, ní ẹsẹ̀ 24, ó ní ìjà lè gba ìkógun lọ́wọ́ alágbára? Ìjà lè gba ìkógun lọ́wọ́ alágbára, tàbí kí a gba òǹdè lọ́wọ́ òkúròrò ènìyàn? Tẹ̀mọ́ tó ń pè ní òkúròrò ènìyàn, àwọn tí wọ́n èé fẹ́, wọ́n èé gbà tí nini lára. Ẹ wá gbọ́n tí Ọlọ́run sọ ní alẹ́ ìbí a ṣe ń gbàdúrà. Ó ní Olúwa ní bí ó bá tilẹ̀ ṣeé ṣe láti gba òǹdè lọ́wọ́ alágbára tàbí láti gba ìkógun lọ́wọ́ òkúròrò ènìyàn, ó ní n ó bá àwọn tó ń bá ọjà. Amen. N ó bá àwọn tó ń bá ọjà, n ó sì gba àwọn ọmọ rẹ là. Gbogbo ẹni tó ń bá ọjà nítorí pé ojú olórí ire ọmọ, nítorí ojú olórí ire ọkùnrin, nítorí pé ojú olórí ire obìnrin, nítorí pé wọ́n rí ọjọ́ ọ̀la rẹ lónìí, tí wọn bá ronú pé ìwàdà, lórúkọ Jésù, kún ó kéde òbútúárì wọn. Lórúkọ Bàbá àti Ọmọ, Ẹ̀mí Mímọ́, àwọn tó ń bá ọjà nítorí ògo tí wọ́n rí inú ayé rẹ, nítorí ògo tí wọ́n rí inú ọkọ rẹ, nítorí ògo tí wọ́n rí inú iṣẹ́ rẹ, nínú tí ògo ọ̀la tí wọ́n ti rí inú ìran rẹ, Bíbélì ní àwọn tó ń bá ọjà, ó ní àwọn lòun ó bá jà. Ọyá, ọ̀run kó dìde ogun sí wọn. Ó ní wọ́n gba àwọn ọmọ rẹ là. Gbọ́ mi, ayé ò ní ọmọ bá ògo ayé rẹ jẹ́, wọn ò ní ògo ayé tèmi náà jẹ́. Gbọ́ mi, ó ní wọ́n ò mú kí àwọn tí ó ní ọ lára kí wọ́n pa ara wọn jẹ. Hallelujah. Àwọn tó ní ọ lára, Bíbélì ní òun ò mú kí wọ́n ṣe kíni? Kí wọ́n pa ara wọn jẹ. Ibi wọ́n bá ti péjọpọ̀ tó bá nítorí ògo tí bẹnu ayé ẹ, tàbí inú ayé ọkọ ọmọ rẹ, tàbí aya ọmọ rẹ, tàbí aya rẹ, tàbí ọmọ rẹ, tàbí ìwọ náà, tàbí iṣẹ́ rẹ, ìpàdé wọn, ẹ̀jẹ̀ ara wọn ni wọ́n máa mu. Àní ẹ̀jẹ̀ ara wọn ni wọ́n máa mu, nítorí pé Ọlọ́run ló dá ọ fún ògo. Ọgbọ́n mi, ó ní wọ́n mú ẹ̀jẹ̀ ara wọn, ó ní wọ́n ó mú ẹ̀jẹ̀ ara wọn bí ẹni mu ọtí. Lórúkọ Jésù, bẹ́ẹ̀ ni yóò rí. Ó ní èmi ni Olúwa olùgbàlà rẹ. Ẹ̀gbọ́n, kó tó dé ibẹ̀ yóò sọ kẹ̀kẹ́ jẹ́ tún sọ kẹ̀kẹ́. Ó ní gbogbo ayé yóò mọ̀ nígbà náà pé lọ́dún yìí, kí gbogbo ayé kó mọ̀ pé o lọ́lọ́run. Oh my God, ní ọdún yìí ayé ọmọ pọ̀ lọ́lọ́run. Ọlọ́run sọ fún bàbá Mósè, ó ní èmi ó sọ di Ọlọ́run fún Fáráò àti àwọn ọmọ ogun rẹ̀. Ní ọdún náà wọ́n mọ̀ pé Mósè lọ́lọ́run, ó sì rí ògo ìpè rẹ̀ lò. Ògo ìṣẹ̀dá rẹ̀ lọ́dún yìí yóò bù jáde, yóò bù jáde, nítorí ẹni bá kú ọ lójú, gbọ́ mi, yóò rí idà Ọlọ́run, yóò rí idà Ọlọ́run, yóò rí idà Ọlọ́run. Mo ní yóò rí idà Ọlọ́run. Gbọ́ pé Jésù lẹ́ẹ̀mẹ́ta, àmì wo láyé fi sí mi lára? Àmì wo láyé fi ń jà mí lógun? Ọmọ Ọlọ́run lónìí, parẹ́nu ayé mi. Ó yẹ gbàdúrà yẹn. Ọlọ́run, àmì wo láyé fi sí mi lára?
Àmì wo láyé fi sọ́kọ mi lára? Àmì wo láyé fi sọ́mọ mi lára? Àmì wo láyé fi sí ìdílé mi lára? Ó yẹ parẹ́. Ẹ̀jẹ̀ Jésù parẹ́. Àmì tí ń dí ògo lọ́wọ́. Àmì tó lógo ò ní bú jáde. Lórúkọ Jésù. Àmì yẹn kó parẹ́ dànù, gbàdúrà. Kó parẹ́ o lára mi o. Kó parẹ́ o láyé mi o. Àmì èṣù, àmì ẹ̀ṣẹ̀, àmì ayé. Ó yá, kó parẹ́, kó parẹ́, kó parẹ́. Àmì má ṣe rere. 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 Kó parẹ́, kó parẹ́, kó parẹ́, kó parẹ́. Jésù Olúwa wa. Àwọn wo ló gbógun ti Joseph? Torí kí ni wọ́n fi gbógun ti? Torí ògo ni. Ṣùgbọ́n Joseph rí ògo rẹ̀ lò. Gbọ́ mi, ìwọ náà yàgò fẹ́ṣẹ̀ lónìí. Kó wá pariwo, Olúwa mi bá ti èèyàn jẹ́. Ta ló ní má rógo mi lò? Agbára tó mú Joseph rí ògo rẹ̀ lò. Ó yá, darapọ̀ mẹ́rin àjọ ayé mi. Ó yá, sọ́dà búwà. Bàbá Ọlọ́run ẹ̀mí mímọ́, agbára wo ló ń bá ìṣẹ̀dá mi wọ̀yá ìjà? Bí a ṣe bí àwọn náà la bí èmi náà. Ọlọ́run ẹ̀mí mímọ́, ó yá gbàdúrà, ó yá gbàdúrà. Joseph, bàbá Joseph rógo rẹ̀ lò. Ó borí ọ̀tá àdílé tó ní òní rógo rẹ̀ lò. Ó borí ẹbí tó ní òní rógo rẹ̀ lò. Mo gbàládùá fún ẹ̀yin náà. Ẹ borí ẹbí tó lẹ̀ ní rógo lò. Ẹ borí ọ̀gá, ẹ borí ọmọ ọ̀dọ̀, ẹ borí alágbàṣe, alájọṣiṣẹ́pọ̀ tó lẹ̀ ní rógo yín lò. Ó yẹ gbàgbára ìborí, ẹ gbàgbára ìborí, ẹ gbàgbára ìtayọ. Óyá, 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 óyá. Gbogbo ogun ìdílé tó lẹ̀ ní rógolo, gbogbo ogun ìlú tẹ̀ ń gbé tó lẹ̀ ní rógolo, gbogbo ogun àdúgbò tó lẹ̀ ní rógolo, gbogbo ogun ní ọkọ tó lẹ̀ ní rógolo, gbogbo ogun ní àná tó lẹ̀ ní rógolo. Èmi ọ̀mẹ́ni ọ̀sẹ̀ tó ní ó ń gbéraga sí mi ni kò ní rógolo. Gbọ́ lónìí, óyá, wọnú ìṣeré rẹ, gba ògo rẹ, gba ògo rẹ, gba ògo rẹ, gba ògo rẹ. Ó yá, gbàdúrà yẹn, ó yá, gbàdúrà yẹn, ó yá, gbàdúrà, ó yá, gbàdúrà yẹn, ó yá, gbàdúrà yẹn, ó yá, gbàdúrà yẹn, gbàdúrà yẹn. Jésù Olúwa wa. Gbàdúrà, Olúwa sọ mí di iná mọ́ ọ̀tá lọ́wọ́, sọ mí di iná mọ́ ọ̀tá lọ́wọ́. Olúwa gbé mi wọ̀, sọ mí di iná máwọn ọ̀tá lọ́wọ́. Olúwa gbé mi wọ̀, má jẹ́ wáyé lásán, má jẹ́ sìn ẹ́ wá, má jẹ́ báyìí fọwọ́ tì, má jẹ́ ràn mí ó ṣẹ́rú ayé, jẹ́ rógo mi lò, jẹ́ rógo mi lò, jẹ́ rógo mi lò, jẹ́ rógo mi lò. Ó yá gbà, ó yá gbà, ó yá gbà, ó yá gbà. Jésù Olúwa wa. Ó yá pariwo, kí ni mo ti jẹ? Ẹ gbọ́, kí ló mú Ísáwù? Kí ló mú bàbá Jákọ́bù gba ògo àkọ́bí lọ́wọ́ rẹ̀? Oúnjẹ ni. Kí láyé fún mi jẹ tí wọ́n ti fi gbògo lọ́wọ́ mi? Ẹ̀mí má lónìí jẹ́ ìyá mọ́gbẹ́ sọ́dà dúà. Yáyílà nínú omi, nínú ọtí, nínú oúnjẹ, nínú ẹ̀bùn, wọ́n ti gbògo lọ́wọ́ rẹ. Lórúkọ Jésù, gba ògo náà padà, gba ògo náà padà. Your glory has been taken away through the works and the antics of enemies, through gifts, through food, even through association. Oh, in Jesus' name, I liberate you. I set you free. You are free in Jesus' name. You are free. Ó yá, gba òmìnira rẹ. Ó yá, ó yá, ó yá, ó yá, ó yá. Jésù Olúwa wa. Kí làwọn ọ̀tá ṣe fún Joseph? Àwọn ẹbí ẹ̀ náà ni. Wọ́n sì gba aṣọ aláràbarà ní ara rẹ̀. Wọ́n sì fà á ya. Wọ́n fa ògo náà ya. Aṣọ tí bàbá rẹ̀ rí tínú dùn tí fi ń dára. Ó yá, ìwọ náà gbàdúrà. Ṣùgbọ́n gbà àkókò tó agbé síbi tó ga. Àwọn ẹbí yẹn wá sọkún ní iwájú rẹ̀, ògo bú jáde. Ìwọ náà gbàdúrà. Ooru burúkú, ó yá, padà lẹ́yìn mi. Ọ̀run mú mi wọbi gíga mi. Ó yá, sọ́dà dúà. Ó yá, gbàdúrà. Bàbá, mú ìlérí ẹ ṣẹ. Aṣọ táyé ti gbà kúrò lára mi ní ọ̀nà àrà àná ìyanu, dá aṣọ náà padà sínú ayé mi. Dá aṣọ ògo náà padà sínú ayé mi. Ee, Olúwa Ọlọ́run ẹ̀mí mímọ́, Jésù Olúwa wa. Nígbà tó Jósà yọ, Olúwa sì bá Sátánì wí lórí Joshua. Ó ní wọ́n bọ́ aṣọ orí kúkú lọ́rẹ̀. Ó ní ẹ̀wọ́ ní aṣọ ẹ̀wọ́ náà pèsè. Olúwa, mo mọ̀ ọ́ ní Olúwa àti Olùgbàlà. Aṣọ tẹ́bí ti dárò bí tọ́rẹ̀ ti gbà kúrò lọ́rùn mi, aṣọ ògo yìí, Olúwa bá mi dá padà. Ó yá, gbàdúrà. Ee, Ọlọ́run ẹ̀mí mímọ́, Ọlọ́run àṣẹ, Ọlọ́run àṣẹ, Ọlọ́run àṣẹ, Ọlọ́run àṣẹ, wò mí ṣe láàánú lálẹ́ yìí, wò mí ṣe láàánú lálẹ́, gbàdúrà, wò mí ṣe láàánú lálẹ́ yìí. Èmi tó dá ní àwòrán rẹ rèé, wò mí ṣe láàánú. Mo sì gbàdúrà pé Olúwa yóò wò ọ́ ṣe láàánú, Olúwa yóò wọlé rẹ ṣe láàánú, Olúwa yóò wọlé ẹ ṣe láàánú, Olúwa yóò wo iṣẹ́ rẹ ṣe láàánú. Ó rògòlò, ó ní kú tògótògó. Gbogbo ẹ tó ń wẹ̀mí rẹ, wọ́n fẹ̀mí ara wọn dí. Bẹ́ẹ̀ ni yóò rí fún ọ. Ayé rẹ ó dára, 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 ayé rẹ ó dára. Jésù Olúwa wa. Bàbá ti fún ọ ní aṣọ, wọ́n ti pè ní ẹ̀bùn fún ọ, ṣùgbọ́n nínú ìran òkùnkùn wọ́n fi gba aṣọ ní ara rẹ ni. Ibi aṣọ yẹn wà nínú aṣọ rẹ, bó o ṣe ń rò pé òun ra aṣọ náà lásọ yẹn tó ń fara hàn. Ó yá, pé iná Ọlọ́run pé kó jò dànù lónìí. Gbogbo aṣọ tí ayé ti fi rásọ àpò aṣọ mọ́ mi lára, Ọlọ́run dáná sun. Ó yá, sọ dàdúrà. Ọlọ́run ẹ̀mí mímọ́ o, aṣọ tí ayé ti dáwọ̀ mi láti fi gba ògo kúrò lára mi, fi iná rẹ jó lálẹ́ yìí, kó fi aṣọ ògo, aṣọ ògo tó tọ́ sí mi, kó fi wọ̀ mí padà. Óyá, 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 óyá. Jésù Olúwa wa. Wàá tún àdúrà yẹn gbà, kò yí ọ ní. Nígbà wọ́n gbé Jésù sórí igi àgbélébùú, kí ló tún wọn má sọ rẹ̀ kó wọ́n ṣe kíni? Wọ́n fa ya mọ́ lára tán, wọ́n tún ṣe kíni? Wọ́n tún pín láàrin ara wọn. Wọ́n mọ̀ pé aṣọ ògo ni, wọ́n mọ̀ pé aṣọ ìṣerere ni, wọ́n mọ̀ pé aṣọ tó níye lórí ni. Ìwọ náà gbàdúrà sẹ́ nínú àìmọ̀, nínú ìrìn àjò òkùnkùn, ta ló ti gba aṣọ mọ́ mi lára tó fa aṣọ òṣèrọ́pò? Olúwa fi iná yà á kò lára mi. Sọ di àdúrà. Ọlọ́run ẹ̀mí mímọ́, nínú ìran òkùnkùn, ó gbàǹdàṣọ ìṣeré mi padà sí mi lára, gbà padà sí mi lára. Jésù Olúwa wa. Ní orúkọ tí Bàbá àti Ọmọ ẹ̀mí mímọ́, Ọlọ́run ọ̀rọ̀ tó sọ ọ̀rọ̀ tó sì ṣẹ bẹ́ẹ̀, ó ní wò ó ní mo dá ọ fún ògo. Gbogbo ẹ tá à ń pe orúkọ mi lára, ó ní mo dá ọ fún ògo mi. Èmi ò fẹ́ mọ̀, ṣùgbọ́n torí pé o gbọ́ ọ̀rọ̀ Ọlọ́run ní àṣálẹ̀, tó o sì pé Jésù sínú ayé rẹ, gba ìtúsílẹ̀ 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 rẹ lọ. Ó ní ọ̀rọ̀ mi kò á dàbí iná tí ń jò kan, kò á dàbí òòlù a sì fún àpáta tútù. Ọ̀rọ̀ Ọlọ́run lónìí kò wọnú ayé rẹ lọ. Gbogbo bí wọ́n ti lóòní ṣe rere, dádì, ó ṣe rere. Gbogbo bí wọ́n ti lóòní ṣe rere, bọ̀dá, ó ṣe rere. Gbogbo bí wọ́n ti lóòní ṣe rere, àǹtí, ẹ ó ṣe rere. Ọmọ mi, gbọ́ ọ̀rọ̀ Ọlọ́run lórúkọ Jésù, wá ṣe rere, ẹ ó ṣe rere. Gbọ́ mi, ògo ní máa ń ṣílẹ̀kùn mi gíga. Wọ́n á wó èèyàn títí wọ́n á ọmọ èsì dá o. Tá a bá fún ọmọ ẹ̀ níṣẹ́ yóò ṣe. Gbogbo agbára tí ayé fi ṣí ojú ìbùkún kúrò lára rẹ, ọ̀run bà á jẹ́, kí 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 ọ̀run bà á jẹ́. Túbú tí ayé gbé ọ sí, nínú túbú tí wọ́n gbé Joseph sí, ibẹ̀ ni ìrìn àjò ògo tó ti dé bá, tó sì jáde níbẹ̀. Mo sọ lórúkọ Jésù, túbú táyé tì ọ́ sí pé ọmọ rògbòlò, ó yá, jáde nínú ẹ̀, jáde nínú ẹ̀. Wọ́n ti fi àìsàn tẹ lómi lára ta lọ́rẹ ìmẹ́bá gbádùn ní òrògbòlò. Ọ̀dà lórúkọ Bàbá àti Ọmọ ẹ̀mọ́, agbára tó lọ ní ìjọsí ní ọwọ́ àṣálẹ́ tó wo àwọn aláìsàn sàn, ó yá, gba ìtúsílẹ̀ lọ́wọ́ àìsàn táyé fi dì ọ́, gba ìtúsílẹ̀. Wọ́n ti ná owó fún owó ni wọ́n ná fún ìwọ. Dádì, owó wọn ná fún yín. Mọ́mì, owó wọn fi bá yín dòwò pọ̀, tí wọ́n fi ba ògo yín jẹ́, tí wọ́n sì gba ọ̀dà náà. Agbára ọ̀run lónìí, Ọlọ́run tó ní wúrà àti fàdákà, owó tó ba owó nú jẹ́ tí òjò orógolo, ọ̀yá, ọ̀run bàjẹ́. Agbára ọ̀run kó yọ kúrò ní owó yín, kó yọ kúrò ní owó yín. Gbọ́ mi, gbọ́ mi, àgọ́ ara rẹ yẹn a mọ̀ tí a mọ̀ ni, ṣùgbọ́n Olúwa mì ní ògo sí i, ṣùgbọ́n torí tó jẹ́ ògo náà ti jáde. Ọ̀dà lónìí, Bíbélì ní àyà yóò sì pa àwọn àlejò, wọ́n fi ìbẹ̀rù bójó sájáde nínú kọ̀lọ̀fín ara. Gbogbo àlejò tí àgọ́ ara rẹ ti gbàbọ̀dẹ̀, Tó paná ògo mọ́ ọ lára, ó yá, wọ́n gbọ́rọ̀ Ọlọ́run lálẹ́, ó yá kó jáde. Bí wọ́n ti ń jáde, iná ọ̀run kó jó wọn ní orúkọ Bàbá àti Ọmọ Ẹ̀mí Mímọ́. Gbogbo bí ó ti ní ọ lára, daddy, mummy, ọmọ tó ti ní yín lára, ó yá, ẹ gba ìrọ̀rùn, ẹ gba ìrọ̀rùn, ẹ gba ìrọ̀rùn, ẹ gba ìrọ̀rùn. Gbogbo bí wọ́n ti sọ yín ló ń gbèsè, lórúkọ Jésù, Bàbá kó tú yín sílẹ̀. Òwò tí wọ́n ní òní pèràn rẹ, lórúkọ Jésù yóò pè yín. Ó ti ń làkàkà láti January, oṣù karùn-ún lámọ̀ tó wọ̀ yìí. Mo wí ní orúkọ bàtọ́, nínú oṣù kẹfà tá a wọnú rẹ̀, ó lẹ́rìí ọ̀tun, ó lẹ́rìí ọ̀tun. Gbọ́ mi, ọlẹ̀ ayọ̀ ó sọnù rẹ̀. Ọmọ tó wà nù rẹ̀, ó bí láyọ̀. Ọmọ ológo ni wàá bí láyọ̀, ó bí láyọ̀. Wà ní lórúkọ bàtọ́ mímọ́, iṣẹ́ rẹ̀ ò ní bọ́. Wọ́n ní kòró wá ń ta, àwọn kan sọ sẹ́nu, ò ní sọ ayé rẹ̀ nù, ò ní sọ sẹ́nu. Èmi àti ò ní sẹ̀mí wa nù, ọ̀run yóò sì jà fún wa. Gbọ́ mi, lẹ́yìn gbogbo rògbòdìyàn àgbáyé yìí, nínú àwọn tí ó yin Ọlọ́run lógo tògótògó, èmi àti ẹni, mo lé mi àti ẹni, mo lé mi àti ẹni. Ó ti ṣe bẹ́ẹ̀, mo ló ti ṣe bẹ́ẹ̀. Ta ló rí ògo rẹ mọ́lẹ̀? Ibo wọn rí mọ́? Àárọ̀ ọ̀run o, agbára ọ̀run ó yá kó wù jáde, ó wù jáde. Wọ́n ti sọ di òpè, wọ́n ti sọ di òpè, ò ń dánúrò mọ́, kó mọ́ bá rógolo. Ó yá, iyì rẹ kó sọ, iyì rẹ kó sọ, iyì rẹ kó sọ, iyì rẹ kó sọ. Wọ́n ló mọṣẹ́ ṣe mọ́, wọ́n ti pa á níyè. Ó yá, iyì rẹ kó sọ. Àwọn tó mọ̀ rí yóò ṣe ọ́ lànà. Adúpẹ́ pórí rẹ̀, ògo ní forúkọ Ọlọ́run. Ẹ máa lọ sínú ìṣeré náà ní orúkọ tí Bàbá àti ní ti Ọmọ àti ní ti Ẹ̀mí Mọ́. Mo tún sọ ọ́ lẹ́ẹ̀kan sí, Olúwa ní bí ó tilẹ̀ ṣe pé ó láti gbọ́ òǹdè lọ́wọ́ alágbára, ó lè fẹ́ lágbára ní ọwọ́ rẹ̀ nítorí pé òkú rẹ̀ nìyàn, ṣùgbọ́n Olúwa sọ pé òun yóò já ọgbà kúrò lọ́wọ́ agbára tó ní ìró òní rógolo. Ọ̀run ti já ọgbà láti òní lọ. Ó kọrin ọ̀tun, bẹ̀rẹ̀ sí kọrin ọ̀tun. Ó ti rí bẹ́ẹ̀ ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín. Orúkọ.